Ẹ káàsán, olùkọ́.
So ní last class, a sọ̀rọ̀ lórí partial a wo bí a ṣe máa lo MT5 platform wa.
Ẹ káàsán, olùkọ́.
Ẹ káàsán, ṣé ń gbọ́ mi?
Ń gbọ́ yín, mo ní ìbéèrè tẹ́mi fẹ́ fún mi. Ẹ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́.
Last class tá a ṣe, ìgbà tí ẹ fẹ́ máa lo MetaTrader 5 yẹn fún wa, ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní máa input lot size sórí MetaTrader 5, network orí fóònù mi ò dáa. Mo wá wò pé màá wo recorded one. Ìgbà tí màá download recorded one tí màá wò láti ibi tẹ́ ẹ ti ń input lot size yẹn títí tẹ́ fi set entry price, stop loss price, take profit, kò sí inú ẹ̀, ó kàn gbé blank lásán wá ní, kò sí ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń fi sí nínú recorded one yẹn. Àwọn tó dẹ̀ wà ní physical online, wọ́n láwọn ní tàwọn ló jẹ́ mọ̀ pé ó ń show ní physical, ṣùgbọ́n recorded one yẹn kò sí ńbẹ̀. Tó tẹ́ bá fẹ́ bẹ̀rẹ̀ fún wa lónìí, bóyá kẹ́ bá wa tún ṣe sà.
Òun náà la ṣe wà lórí ẹ̀ náà. Mo sọ fún wa last class pé a kò ní jump sí new topic, pé a máa tún tún wò.
Ok sà.
A máa tún so week yìí náà la máa fi parí torí next week la
Wọ́n bá wa tún wò láti tẹ̀bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe wọ MetaTrader 5 yẹn tuntun.
So next week ni a máa wọ new topic. So
Olùkọ́, ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, èmi ní ìbéèrè tí mo fẹ́ béèrè o.
Okay.
Ní orí fóònù mi, ní MetaTrader 5 lórí fóònù mi, tí bá kò gbé ó lẹ́ nǹkan ohun tí bá click sórí maybe currency kan pé kí n kàn fi try ẹ̀, so lot size àti take profit nìkan ló gbé wá, kò gbé entry price yẹn, kò gbé entry price sí lórí fóònù, lórí MetaTrader 5 lórí fóònù mi.
Account wo lẹ login tẹ́ fẹ́ fi trade? Broker wo lẹ lò?
Mo lo kí lórúkọ ẹ̀, AUD JPY.
No, broker wo lẹ login sí tẹ́ fẹ́ fi access MT5 platform? Kó tó di pé ẹ trade ńbẹ̀, ẹ máa create account lórí HFM, HFM broker. Ẹ máa create account lórí HFM broker. So HFM broker yẹn lẹ máa lo login ID. So a máa tún ṣe process yẹn láti fi nǹkan tí à ń sọ láti fi yé. Jẹ́ n try láti share screen mi.
Lórí nǹkan tí wọ́n sọ yẹn, èmi náà ní ìbéèrè tó tí mo fẹ́ béèrè tó ń gbọ́ sà.
Mo ń gbọ́ yín.
Hello, olùkọ́.
Mo ń gbọ́ yín o.
Ní tí mo fẹ́ béèrè ni pé sẹ́rí ìjọ tí mo register gẹ́gẹ́, mo wá sí branch mi gẹ́gẹ́ ní ìpínlẹ̀. So wọ́n wá bá mi set ẹ̀, wọ́n bá mi open demo account. Mo wá fẹ́ béèrè pé ṣé bá a ṣe ń kọ́ lọ yìí náà, tó bá ní ìdí pé a fẹ́ máa trade náà, ṣé máa tún tún live account mi máa open ni àbí báwo máa ṣe ṣe?
Wọ́n ṣe create, a sọ fún wa pé broker wa máa fún wa ní demo account login, a tún máa login náà live account. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní intent ṣe lórí demo account, kò ń ṣe real funds. Ibi tí owó gidi wà ní owó live account yẹn, but for now, stage tí ẹ wà yìí, demo account lẹ ṣe fẹ́ máa trade kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní trade live, torí pé àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Èyí tí mò ń sọ náà nìyẹn pé tó bá tó time tá a bá fẹ́ trade live náà, a máa tún register padà sórí live account wa.
Ẹ máa login ní live account yín sórí MT5 ní ẹ register padà. Ẹ máa lọ create live account lórí broker yín, so ẹ máa fi login yín login sórí MT5.
So MT5 yẹn, oríṣiríṣi account lè wà ńbẹ̀, live account máa wà ńbẹ̀, demo account máa wà ńbẹ̀. Òun ni a fi ń ṣàlàyé fún wa last class pé báwo ni a ṣe ń identify difference between live account and demo account. So ẹ jẹ́ kí n ṣe okay. So ẹ jẹ́ kí n share live, share screen. So ní last class, ṣe lè rí screen? Hello?
Hello, sir.
À ń rí, à ń rí.
Lè rí pé yóò kàn ní ìdíkà mi fún wa dáadáa ní pé.
Okay. So ní last class, a sọ̀rọ̀, ẹ jẹ́ bá mute mic yín. So ní last class, a sọ̀rọ̀ lórí bí a ṣe lè wà familiar pẹ̀lú platform yìí. Ẹ máa notice ní last class, ìgbà tí mo take a trade lórí account yìí, báwo gangan ni a ṣe fẹ́ rí i pé account tí a wà lórí ẹ̀, ṣé demo ni àbí live account? Now, tí ẹ bá wo account yìí, ṣe rí i pé kò ń ṣe real account? Kí lẹ rí tó wà lórí orí ibi account yìí? Ṣe rí i pé kí ló ń pè demo account ní account yìí, kò ń ṣe real account. Ìyẹn túmọ̀ sí pé owó tó wà nínú account yìí kò ń ṣe real funds, virtual funds ni, just for practice purpose. Ṣó ti yé? So bó ṣe jẹ́ demo account yìí, and tẹ́ bá fẹ́ differentiate between demo àti live, tí ẹ bá wo ibi ọwọ́ òkè by the right, ẹ máa rí i pé ó kọ demo sí.
Olùkọ́, ẹ lo cursor yín bẹ́ẹ̀ ṣe ń lò ń jọ yẹn. Cursor tẹ́ ń lò ń jọ yẹn tó fi ń point sílẹ̀.
Màá bá yín ojú fẹ́ lo kọ́ ẹ, mouse ni mò ń lò, mọ̀ pé fóònù mi màá ṣẹ̀ṣẹ̀ connect. Okay. So ẹ jẹ́ n connect. Ah, okay. Jọ̀wọ́ bínú, fẹ́ try láti connect mouse mi sí fóònù.
Definitely rà pé kíní mouse wa yóò kò connect mọ́ fóònù wa. I don't know reason. Pé a máa lò bẹ́ẹ̀ ni. A máa lò bẹ́ẹ̀ ni. Ẹ ṣáà bá mi fi òye bá kíní yẹn lọ. Ẹ jẹ́ share screen padà. Okay. So ṣe lè rí screen mi báyìí? Mouse yẹn, mo ti connect mouse yẹn.
À ń rí, à ń rí.
Okay. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ.
Ìkan ibi demo account yẹn la wà, ẹ ti gbé kúrò níbẹ̀.
Okay, yeah. So demo account òun ní demo account ní account yìí yẹn túmọ̀ sí pé this account is not a real account. This account is not a real account, it's a demo account. So bó ṣe jẹ́ demo account yìí nísìnyí, àwọn nǹkan tí bá trade lórí ẹ̀, profit tí bá make kò ṣe é withdraw o, because kò ń ṣe real funds. Ohun tó kàn fi wà níbàyí is just for practice purpose. Ṣó ti yé? And báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé account téèyàn wà lórí ẹ̀ yìí kò ń ṣe demo or kò ń ṣe live? Tí ẹ bá wo icon tó wà ní níbi tí USD wà yìí, ibi tí USD wà lọ́wọ́ òkè yẹn, ẹ pé USD, kó tó di pé USD wà níbẹ̀ yẹn, ó níbi icon kan tó yẹ pé ó máa wà bí wallet icon, ó máa wà ní ká tó rí USD icon yìí lọ́wọ́ òkè yẹn. So òun ni wọ́n máa fi ń differentiate between live or demo. And níbí báyìí náà, tó bá yẹ pé live account ni, ibi tí ẹ ti rí demo lọ́wọ́ òkè yẹn, kò ní sí demo ńbẹ̀. Ohun tó máa show yìí ni kí ni? Ó máa show yìí ní live account ló máa show, kò ní sí demo ńbẹ̀. So that's that. So and again, a sọ fún wa ní last class pé so a sọ fún wa ní last class pé àwọn price tí à ń rí bíbà yìí, mostly they are all quote price. So ìyẹn túmọ̀ sí pé gbogbo àwọn quote currency tí a rí ní ọwọ́ second currency pair yẹn la máa ń sábà ń rí figure wọn ní bíbà. So tá a bá dẹ̀ fẹ́ make any trades náà, whether manually or automatically, tó bá yẹ pé manually ni, tí bá sọ pé mo fẹ́ take trade.
Olùkọ́, kẹ́ ẹ tó lọ ńbẹ̀ yẹn, ìgbà tẹ́ ẹ ní quote price làwọn price eléyìí tá à ń rí yìí, price méjì ló wà ńbẹ̀, èwo ni, kí ni ìyàtọ̀ méjèèjì?
Ìyàtọ̀ méjèèjì ni pé a ní bid price, a ní ask price. So bid price yẹn ni pé price tí ẹ fẹ́ fi rà tí ẹ ń rí, ask price yẹn ni pé price tí ẹ máa fi tà, but same price náà ni. Ìyàtọ̀ tó wà nínú méjèèjì ló máa ń fún wa ní spread. Spread yẹn la sọ fún wa pé òun ló dàbí commission tó yẹ pé broker wa ò lè fún wa ní exact market price. Ṣó ti yé?
Okay.
Yeah. So a ní gbogbo àwọn pairs yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí n bá sọ pé nísìnyí pair tí mo fẹ́ wò pé mo fẹ́ trade lórí, tí bá click Euro USD now, ẹ rí pé mo ti click lórí Euro USD. First button tí ẹ kọ́kọ́ rí, trade, ẹ rí chart, ẹ rí details, ẹ rí start, gbogbo ẹ̀. But ní tí a fẹ́ notice ni a fẹ́ click trade. Trade yẹn mean pé mo fẹ́ enter trade manually.
Ṣe é pé trade tó wà níbẹ̀ tí mo ìgbà tí mo click trade, ìyẹn túmọ̀ sí pé ẹ̀rí kí ló wà lókè yẹn? Market execution. Ìyẹn túmọ̀ sí pé mo fẹ́ wọnú ọjà yìí instantly, ibi tí market yìí wà lọ́wọ́lọ́wọ́. Ṣe rí nǹkan tí mo ń sọ fún yín lẹ́ẹ̀kan pé price tí mo fi fẹ́ tà ó yàtọ̀ sí price tí mo ti fẹ́ rà? Ṣe pé ó ń change, but differences máa wà láàrin wọn. Differences tó wà láàrin wọn yẹn ni spread. Ṣó ti yé? Tí ẹ bá dẹ̀ tún wo iye lot size, ẹ rí i pé lot size tó wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, mo fẹ́ wo pé okay, mo fẹ́ wo bí mo fẹ́ lo 0.1 lot. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, market execution mo fẹ́ ṣe. Mi ò wo chart yìí tẹ́lẹ̀, mi ò wo anything, mo kàn fẹ́ sáré, mo kàn just for teaching purposes. Mo fẹ́ make a market execution, tó túmọ̀ sí pé mo fẹ́ ta ọjà yìí. Tí bá ta ọjà yìí pẹ̀lú 0.1, mo ti open position. But kí lẹ wá notice pé mi ò set kí tó open position?
Loss àti
Stop loss.
Ẹ ṣe.
Take profit.
Mi ò set stop loss, mi ò dẹ̀ set take profit. Ha, so kí ni mo wá fẹ́ ṣe? Bí trade yìí ṣe ń run, mo fẹ́ lọ sí chart ẹ̀. Tí bá gbé wá, tí bá click ẹ̀ ló, tí bá click ẹ̀, ó máa gbé icon wá pé ṣé o fẹ́ close the position ni o, ṣé o fẹ́ modify ni o, ṣé o fẹ́ trade ni o, or o fẹ́ wo chart ẹ̀. But for this purpose, torí pé ó jẹ́ pé à ń wo manual approach ẹ̀, mo fẹ́ modify position ni. Modification mi òun ló máa jẹ́ kí n sọ pé, ah, bí mi ṣe open position yẹn o, mi ò set stop loss. So kí ni mo wá fẹ́ ṣe? Mo wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá set stop loss. Ìyẹn túmọ̀ sí pé mo fẹ́ fi stop loss price sí, torí pé mo kàn wọlé ní market execution instantly ni. So stop loss mo wá fẹ́ fi sí, mo fẹ́ fi stop loss sí pé my stop loss here is 18,200 and my take profit is, ẹ mọ̀ pé sell market ni, my take profit is 1.17587. Ṣe rí? So mo ti fi àwọn prices yẹn sí. Kí ni mo wá fẹ́ ṣe? Màá wá tẹ modify. Tí bá tẹ modify, tí bá lọ sí, tí bá fẹ́ mọ̀ pé mo ti set ẹ̀, tí bá tún click ẹ̀, tí bá fẹ́ wo orí chart, tí bá click ẹ̀, ẹ máa rí pé nísìnyìí, tẹ bá wo SL yẹn, ṣe rí pé price wà níwájú ẹ̀? Tí ẹ bá wo TP yẹn, ṣe rí pé price náà wà níwájú ẹ̀? Ìyẹn túmọ̀ sí pé mo ti set price yẹn. But tí bá tún wá fẹ́ wò lórí chart mi, lórí ibi tí ọjà yìí wà gangan gangan, màá lọ sórí chart. Ìyẹn túmọ̀ sí pé màá click chart yìí. So tí bá click chart yẹn, ṣe ti rí pé obviously there is news. Ṣe ti rí pé chart yẹn ti ń sọ fún mi pé ibi tí o ti wọlé rèé o, stop loss yẹ òkè ló wà o, take profit yẹ ìsàlẹ̀ ló wà. Tí ẹ bá dẹ̀ wo iye tí ó ń show ń bẹ̀, èló ni mò ń risk ní stop loss? Èló ni ó ń show pé mò ń risk ní dọ́là? A lè rí
$6.
One.
Ẹ́?
$6.
$6 ṣáṣá ní $6.05. Èló ni mo wá fẹ́ fi target? Ìyẹn ní take profit lọ́wọ́ ìsàlẹ̀.
Ah, 54.
$54.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? $54. Ìyẹn túmọ̀ sí pé bí mi ṣe wọ́kọ̀ wọlé ọjà yìí o, mo kàn wọlé pẹ̀lú 0.1. Ṣé ní kọ̀ọ̀kan máa tún wọ́n wà tó yẹ pé mi ò níwọ̀n ìgbà tí n bá ti wọlé ọjà tí mo ti ṣe analysis pé mo fẹ́ tà ní, mo lè adjust ibi tí stop loss mi wà náà lórí chart mi. I can adjust it. Báwo mo ṣe fẹ́ adjust ẹ̀? Nǹkan tí mo kàn fẹ́ ṣe ni pé, ṣe ni pé mi ò click ọjà yìí, mi ò rí ẹni bí mi ṣe ẹ pé ọjà yìí kò show any price, kò show anything. But tí bá click sell 0.1 tí mo ti wọlé yẹn, tí bá click ẹ̀ báyìí, ó máa gbé àwọn price jáde.
Ó máa gbé àwọn price jáde.
Ó máa gbé àwọn price jáde. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So mo wá wò pé, ah, stop loss mi, mo lè tún wò pé stop loss mi yìí ó ti tight jù, bí a mo fẹ́ kó jẹ́ $10 stop loss, right? I can still adjust it, kí n adjust ẹ̀ lọ sọ́wọ́ òkè or even more, tí mo máa increase ẹ̀ lọ, increase ẹ̀ lọ, pé mo fẹ́ jẹ́ kó jẹ́ bí àbí $15. Mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ risk. Ṣe rí pé gédégbé $15 ló wà níbẹ̀?
But ẹ má gbàgbé pé lórí chart yìí, mo kàn sún ni, mi ò tí confirm ẹ̀. Tí bá fẹ́ wá confirm ẹ̀, mo máa need láti tẹ arrow tó wà nísàlẹ̀ screen yẹn, ìsàlẹ̀ screen ní ibi tí euro USD yẹn ti ń show fún mi. Now ẹ jẹ́ kí n fi arrow yẹn fún wa, kí n lo object. Now ẹ jẹ́ kí n tẹ̀. So arrow yìí tó wà níbi ọwọ́ ìsàlẹ̀ ibi last one yìí, tó wà wájú stop loss price àti tó wà wájú stop loss àti take profit, ibi tí arrow mi ń direct sí yẹn. So tí bá tí click arrow yẹn, modification mi ò tí lè wà effective. Now tí n bá fẹ́ wá change modification yẹn síbi tí mo sọ pé mo fẹ́ risk $15, now mo ti sún síbẹ̀, mo wá fẹ́ click arrow yẹn. Tí bá click arrow tó wà wájú yẹn ń sìn, ṣe é pé ó ti gbé wá sókè fún mi pé ó máa fún mi ní two option: ṣo fẹ́ close ní o, àbò fẹ́ modify? N tí mo dẹ̀ fẹ́ ṣe ni pé mo fẹ́ modify. Tí bá tẹ modify, ẹ rí i pé kíní yẹn ó ti wá fix sí òkè ń sìn pé ibi tí new stop loss price yẹn wá wà léléyìí o. Same thing náà, tí bá fẹ́ increase take profit náà pé, ah, mo fẹ́ target mọ́ jàre, mo fẹ́ target mọ́. Tí bá tún fẹ́ target mọ́, bóyá mo ń target, fẹ́ target bíi $70, ṣé ti rí? Tí n bá click arrow tó wà wájú tí mo tún sọ lẹ́ẹ̀kan yẹn náà, kò ní tí mo kàn sún ni. But kí n tó lè jẹ́ kó wá effective, mo gbọ́dọ̀ confirm ẹ̀. Confirmation yẹn náà, mo fẹ́ click same arrow yẹn. Tí bá ti click ẹ̀, modification nǹkan tí mo fẹ́ ṣe, mo máa tẹ modify, ó ti adjust kíní yẹn fún mi again. Ṣe ti rí? Tí bá click sell kíní yẹn náà, ṣe rí pé àwọn new stop loss tí mo ti ń risk $15, mo tún ti ní new take profit target, which is $71. Ìyẹn túmọ̀ sí pé bí ọjà bá ṣe ń fall láti ibi bó ṣe ń fall yìí, tó bá fall wá sí all the way down here, I will be leaving the market with how much? $71. Ṣóyé? Now tá a bá tẹ̀síwájú, ṣe rí i pé nísìnyí ọjà yẹn ti ń run, ọjà yẹn run lọ́wọ́. Ẹ má gbàgbé pé demo account, ẹ̀yin tẹ̀ ń sọ ní last class pé olùkọ́, ẹ close the position yín, kẹ́ secure profit. Ṣe rí i pé profit wo lẹ ní kí n secure? Profit tó yẹ pé kò ń ṣe orí ní live account, demo account ni. And torí pé class wa yìí for practice purposes náà la ṣe ń lo demo account. Ṣó ti yé? So this is a demo account. Gbogbo ohun tí owó a bá make, iye owó tá a bá make lórí demo yìí, a lè withdraw ẹ̀, torí pé kí ni? Kò ń ṣe live account, demo account ni.
Olùkọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ok.
Ẹ jọ̀ọ́, bá mi gbé padà síbi tẹ́ gbé sílẹ̀ kan yẹn.
Ṣé bí báyìí?
Ẹ̀ bíbí 1.18135 yẹn, ṣé ó ní àwọn entry price wa, stop loss tẹ́ ẹ set bẹ́ẹ̀ yẹn?
1.1 kí lẹ pé?
1.18135. Àti tí arrow wà níwájú ẹ̀ yẹn, 1.18110 tó tún change yẹn.
So 1.18, 1.135 yẹn, ìyẹn gangan gangan ní entry tí a fi wọlé. Èyí tó ń change níwájú ẹ̀ ní ibi tí market wà currently. Tí ẹ bá lọ wo ibi tí mo ti tẹ sell 0.1, tẹ bá wo price tó wà níwájú ẹ̀, kí lẹ rí ń bẹ̀? 1.1, 1.18135. Tí ẹ bá lọ wo ibi báyìí náà, ṣe é pé ihun tí ò change ń bẹ̀ ni. Ìyẹn túmọ̀ sí pé nǹkan kan, gbogbo nǹkan la lè, a lè adjust the take profit, a lè adjust the stop loss, but kí la lè adjust tí a bá ti wọnú ọjà?
Entry.
A lè adjust the entry price. Entry price yẹn túmọ̀ sí pé a ti make a decision pé wo ibi tá a ti wọlé ọjà rí, a bá ṣe, a bá, in fact, a bá increase the target take profit lọ far lọ súwa, a bá increase the stop loss pé mi ò risk $15 mọ́, mo tún fẹ́ risk mọ́ kò mean. But ohun tí a lè adjust, tíyẹn bá ti make a decision pé ibi tí mo bá ti fẹ́ máa bá market lọ lélẹ̀, a lè adjust yẹn mọ́. Ohun tá a lè ṣe ni pé tí a bá fẹ́, tí a bá rí pé ọjà yìí, ah, ọjà yóò máa lè mí máa ọjà yìí máa work, but mo ti open position, kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ close position ni.
Tí bá dẹ̀ fẹ́ close the position, tí bá click lórí euro USD yẹn náà, tí bá tẹ close, ìyẹn túmọ̀ sí pé mo fẹ́ close yẹn ni. Tí bá tẹ close, ọjà yẹn máa ṣe kí ni? Ó máa close. Ṣé ó yé wa?
Olùkọ́.
Mo ń gbọ́ yín.
Níbi ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan yẹn.
Ẹ ṣe sùúrù, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kẹ́lòmíì béèrè, ẹ ní sùúrù. Ọ̀yá.
Ẹ jọ̀ọ́, ìbéèrè kan, ẹ má bínú pé mo fẹ́ dá yín padà sẹ́yìn.
Ok.
Ẹ rí ibi tí ò yé mi ní ibi alára wá sísàlẹ̀ yẹn, tó yẹn pé chart máa máa padà lọ sísàlẹ̀, ó máa máa decline, àwa dẹ̀ make a profit. Ìyẹn ò yé mi, kí ni setting yẹn?
There is no settings. That is the purpose of why we are trading the forex market. That means that simultaneously a lè sọ pé a buy. Tí bá buy ọjà yìí nísìnyí, mo lè sọ pé mo buy ẹ̀. Èmi tí mo buy ẹ̀, kí ni mo ṣe lẹ́ẹ̀kan? Mo tà, but now I am buying. Tí n bá buy, I can also make profit. Tí n bá buy yẹn túmọ̀ sí pé mò ń target take profit mi nísìn, òkè ló máa wà, kò ń ṣe ìsàlẹ̀ mọ́, torí pé mò ń buy ni. Mo expect kí ọjà yìí ṣe kí ni? Kó lọ sí òkè. Mo expect kí ọjà yìí ṣe kí ni? Kó lọ sí òkè. So stop loss mi máa wá jẹ́ bí ọwọ́ ìsàlẹ̀, tó jẹ́ pé mi ò ibi tí mo ò fẹ́ kí ọjà yìí kọjá bí ọwọ́ ìsàlẹ̀ ibi tí yìí báyìí. Target mi òkè ló máa wà.
Ìyẹn yé.
Ìyẹn yé bẹ́ẹ̀ yẹn, àbí? Now tí bá fi wá sọ pé mo fẹ́ tà, títà náà yẹn túmọ̀ sí pé ihun tó bá ti mú wa láti sọ pé a pair currency méjì pọ̀, a fẹ́ tà kan, a fẹ́ rà, a make owó, a tún fẹ́ tà, a make owó.
Bẹ́ẹ̀ni.
Títà tá à ń tà yẹn, ìyẹn tún túmọ̀ sí pé currency tí ó wà ẹ̀kún ló fi sọ fún wa pé kò sí bí a ṣe lè trade ọjà forex market láì ṣe pé kí ni, a pair currency méjì pọ̀. N tó bá ti mú wa sọ pé a pair currency méjì pọ̀, ìyẹn túmọ̀ sí pé a ti pair currency orílẹ̀-èdè kan against orílẹ̀-èdè kejì. A ti pair economy bí country kan ṣe máa ṣe dáadáa sí. Ẹ̀kọ́ bí country bá ṣe dáadáa sí náà, ó máa reflect ń bo, ó máa reflect ní currency wọn.
Ok, ìta bá pair nsìn ta fẹ́ tà yẹn, currency wo ló máa ṣíwájú, for example?
Kò sí nǹkan tó ń ṣíwájú. Ihun tí à ń rí ọjà yìí as now is euro USD. Ìyẹn túmọ̀ sí pé tí bá ń ra euro USD, euro strong ju dọ́là lọ ni. So mo expect pé kó ṣe kí ni, kó máa lọ sókè. Tí n bá fẹ́ ta ọjà yìí, ìyẹn túmọ̀ sí pé dọ́là strong ju kí ni lọ, euro lọ, torí pé dọ́là ló wà ní quote currency, ọjà yẹn máa máa wálẹ̀ ni.
Ok.
Ṣóyé? Euro ló wà ní base. Bí euro ṣe wà ní base yẹn, òun ni first one. Òun la fi wọ̀ pé òkè o, tí ó bá ń rà, ìyẹn túmọ̀ sí pé ọjà yìí strong ni ló ṣe ń rà. Tí euro bá weak, ẹ pé tí euro bá weak for instance nsìn, tó bá strong la sọ pé ó máa ń rà. Tó bá weak for instance nsìn, ẹ mọ̀ pé ó yẹ kó máa ṣe kí ni, kó máa fall ni. Fífọ̀ yẹn túmọ̀ sí pé currency tí a pair pẹ̀lú yẹn, ó ti ń capitalize lórí bó ṣe ló ṣe weak sí yẹn. So obviously náà, ó máa máa ṣe kí ni, ó máa máa ṣe kí ni, ó máa máa fall ni.
Olùkọ́, ẹ má bínú, olùkọ́, ṣé mo lè béèrè?
Mo ń gbọ́ yín.
Kí wàá ní ìwúlò lot size? Kí ni ìwúlò lot size lórí chart báyìí?
Lot size, hey, ṣé àwo fídíò tí a ti ṣe tẹ́lẹ̀ ni? A ní lot size.
Àwo bọ̀.
Okay.
Ṣé mọ̀?
No, now.
Nígbà tó tún fún wa pé lot size pé
Now, ó yá, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ lá ní mini, micro àti ṣé standard ni àbí?
Yeah, mo fẹ́ béèrè lọ́wọ́ yín sìn. Irú lot size wo ni mo lò tí mo ló wà lókè, tí ó wà lókè tí mo fẹ́ fi open position yìí? Irú lot size wo ló wà lókè rẹ̀?
0.1.
Mini lélẹ̀. Mini lélẹ̀, mini.
Ẹ zero point Mini lélẹ̀, yes, ẹ̀hẹ́n.
Mini lè, ok. Tí mo wá béèrè, ok, tó bá jẹ́ pé one lọ fi open ẹ̀, tó bá jẹ́ pé standard lọ fi open ẹ̀.
Ẹ jẹ́ kí n fi standard open ẹ̀ kẹ́yìn náà rí. Ẹ pé no, ẹ jẹ́ kí wọ́n kọ́ open, no, má tiẹ̀ kọ́kọ́ open gbogbo ẹ̀ papọ̀. Ẹ jẹ́ wọ́n kọ́ open the least one tí mo sọ yẹn, 0.1.
0.01.
Right, mo ti open yẹn. Now mo tún fẹ́ open another one, 0.1, mo ti open yẹn.
Ìyẹn 0.1.
Now mo wá fẹ́ wá open question yẹn.
Standard one.
Standard one. Ó yá, ẹ jẹ́ ká lọ wo bí mẹ́tẹ̀ẹ̀ta ṣe ń run.
One.
Ṣe rí pé one yẹn, kí ni same kíní ni wọ́n o, bó ṣe rí pé figure wọn yàtọ̀. In tí lot size ń ṣiṣẹ́ fún nìyẹn. 0.1 ni the lowest tí ẹ lè open position pẹ̀lú. 0.01 ni the lowest ẹ lè open position pẹ̀lú, followed by 0.1. Ṣe rí pé bí mi same place ni a ti tà, but owó tá à ń lose ṣe kí ni, Ó jura wọn lọ.
Ó yàtọ̀.
Ìyẹn túmọ̀ sí pé
So lot size yẹn mean pé bí èèyàn bá ṣe fẹ́ gain sí àbí bó ṣe bá fẹ́ lose sí.
A ti sọ fún yín Yes, a ti sọ, a ti ṣàlàyé ẹ̀ fún yín. Bí èèyàn bá ṣe fẹ́ make owó sí. Èmi lè ní $10,000 l'account, kẹ́yìn ní $100 l'account. Èmi tẹ́mi bá ń lo standard lot, ṣe é pé ẹ̀yin ò lè lo kí ni, ẹ lè lo standard lot torí pé kí ni, owó tẹ̀yin ní ó kéré sí ìtẹ̀mí ní.
Bẹ́ẹ̀ ni.
So lot size yẹn ló máa ń differentiate owó oníkálukú sí. A lè jọ wọ trade kan náà kí a má jọ lo lot size kan náà torí pé kí ni, owó wa yàtọ̀ síra wọn, capital wa yàtọ̀ síra wa. Ṣó yé wa?
Oyè. Oyè, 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 oyè.
Ẹ̀hẹ́n. Ṣe é pé 0.1 yìí, iye tí mò ń lose ń bí ẹ̀
Ó kéré sí ten lose ní iye ten lose ní 0.0, iye ten lose ní 0.01, ó kéré sí ten lose ní 0.1, ó tún wá kéré sí zero ten lose ní one.
ó kéré sí Exactly, n tó differentiate ẹ̀ nìyẹn. Ṣe pé tí bá tún make profit náà, ṣe pé Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ náà ni gain wọn ṣe yàtọ̀.
That's just the difference. That's just the difference. Òun la fi ń ṣe, so òun la fi ń ṣe practical example ẹ̀ kẹ́yìn náà lè rí. Now tí mo bá tún sọ pé ẹ mọ̀ pé tí bá tún lo 0.0.5, 0.05, under kí ni mo ṣì wà náà? Under
Under mini, micro.
Micro, under micro ni mo wà. Tí bá tún lo 0.5 mi, 0.0.5, under kí ni mo wà bẹ́ẹ̀?
Under mini.
Under mini náà ni. Ìyẹn túmọ̀ sí pé mo ṣì open higher, but owó yẹn ṣì máa ṣe kí ni ṣe náà. Tí bá lo ìkọjá àyè, kí wọ́n sọ pé mo lo five lots.
Ah, tẹ́ bá lo five.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Ṣe pé tabua ni?
Ó sáré gbéra ni.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So lot size yẹn góńgóńgóńgó ló máa ń determine iye owó even lot size àwọn èèyàn lè àwọn
Èèyàn lè lo 20 fún lot size, èèyàn lè lo 10.
A lè lo, ẹ lè lo unlimited gan wà. Àwọn broker kan máa Bọ̀ irú yẹn, ẹ má jẹ́ ká tí ì máa ní ọkàn yẹn báyìí o.
Irọ́ ni o.
A kàn fẹ́ mọ̀ understand pé a lè open position ni kọ́rọ̀ wa máa di back to village o, kí èèyàn máa lọ lo 200 lot size lórí kíní. Ẹjọ́ ẹjọ́ àṣì stick sí pé kí a máa ẹni pé.
Olùkọ́.
Mò ń gbọ́ yín.
Olùkọ́, ok, ìtorí pé olùkọ́ ṣe ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín.
Ìtorí pé èèyàn tí ì fi owó sínú àkáǹtì yẹn ogun fúnra ara èèyàn, nǹkan tó fà á tí kò ṣe gbé entry wá nìyẹn, entry price yẹn wá.
Yeah, okay. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ tún create, ẹ mọ̀ pé tẹ bá create HFM.
Mo ti create account lórí HFM náà, but mi kàn tí fowó sí ni.
Wọ́n máa fún yín No, tẹ́ bá fowó sí gan, ẹ try láti create demo account.
Wọ́n ti
Tẹ bá create demo account.
Mo ti ní, èmi náà bẹ́ẹ̀ ṣe ń trade lọ́dọ̀ yẹn, èmi náà ń trade níbi bẹ́ẹ̀ ṣe ń kọ́ wa, èmi náà ń trade ẹ̀ lọ, èmi náà make profit lórí Demo.
lórí demo. Yes, tí ẹ bá fowó sí orí live account yín, ẹ lè open position, yes. Ó dìgbà tẹ bá tó fowó sí.
Oh.
Ní time tá a wà yìí, ẹ jọ, mi ò tí advice wa pé ká bẹ̀rẹ̀ sí ká kọ́ ṣe.
No, demo yẹn náà lèmi náà, ìgbà tí mo rí pé demo yẹn ò ṣiṣẹ́, ìgbà tí mo try ní àná, mo rí pé kò ṣiṣẹ́, ìyẹn ni mo ṣe béèrè nsìn. Ṣùgbọ́n àtẹ̀yìndẹ̀ wá ti explain ẹ̀ sí bẹ́ẹ̀ ṣe wá ń try ẹ̀ sìn yẹn, èmi náà ń try ẹ̀ lọ́dọ̀ mi, mo wá rí pé ó ń ṣiṣẹ́.
Nǹkan tó yẹ ká máa ṣe gan nìyẹn. Bá ṣe ń practice ẹ̀, kò yẹ pé ká kọ̀ máa kọ́ wa ní káànú ṣe ní nǹkan tí demo wà fún nìyẹn, ká kọ̀ get familiar ní tí èèyàn fi máa fẹ́ fi make owó. Tí the more tẹ bá ṣe ń practice ẹ̀, the more tẹ máa fi understand ẹ̀.
Ìgbà tẹ́ lo Ìgbà tẹ́ lo standard lot nísìn, èmi náà lo standard lot nísìn.
And again, ẹ jọ, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni pé tí ẹ bá fẹ́ top up demo account, ẹ top up realistic amount tẹ́ ẹ lè afford láti top up fún live account.
Ṣàjọ ń lò báyìí.
Ẹlòmíì máa wà tó yẹ pé lórí demo account, a máa sáré máa lọ top up $10,000 lórí demo account. Ìyẹn túmọ̀ sí pé ó fẹ́ kí broker fún òun ní $10,000 ní virtual money láti trade. Ṣé realistically, ṣé lè top up $10,000 lórí live account? The reason why ni pé tí ẹ bá ti ń make profit lórí $10,000 yẹn lórí demo, profit ẹ make yẹn ó máa jẹ́ kí ojú yín ràn lórí $10,000. Ẹ lè sáré make bíi $3,000, $5,000 lórí demo, kí ẹ wá fẹ́ lọ top up live account tó yẹ pé ẹ top up up to 1,000 gan, bí orí 500 lẹ top up.
Tẹ́ bá top up 500, ẹ máa ní mindset bí ẹ ṣe ń trade $10,000 demo yẹn. Ìyẹn túmọ̀ sí pé téèyàn bá dẹ̀ ń trade $10,000 demo, téèyàn mọ̀ pé kò ń ṣe real funds, ẹ mọ̀ pé lot size téèyàn tún máa lò, èèyàn máa fẹ́ máa lo bigger lot size gẹ́gẹ́ bí mi ṣe ń lò yìí. Ṣóyé? So tí a bá fẹ́ top up demo, tó bá yẹ pé $200 lágbára láti sọ pé a fẹ́ top up lórí live tá a lè tí top up o, iye èèyàn náà la fẹ́ top up sórí demo. So a fẹ́ máa manage trade ẹ̀ náà bíi pé owó wa gangan ni.
Gbọ́ olùkọ́, ìgbà tí màá ṣí tọ̀dọ̀ mi sí demo account mi, $3,000 ni mo bá lórí ẹ̀.
Ẹ lè, yes, ẹ lè tún create another demo náà, kò sí àpò. Tẹ́ bá create another demo, ẹ̀yin fún wọn fún ẹ̀yin lè máa sọ iye tẹ́ fẹ́ jẹ́ kó wà ńbẹ̀. Ó ní option bíi pé how much do you want to, láti bí list gan ni $100. So yé yín?
Olùkọ́, Ìbéèrè tèmi fẹ́ béèrè ni pé èmi náà ti create demo account.
Mo ń gbọ́ yín.
Irú bẹ́ẹ̀ ṣe fi hàn wá bá a ṣe ń trade yìí náà, òun náà máa ṣe lọ máa lo demo account mi tí mo ti link mọ́ MetaTrader 5 mi, òun náà máa ṣe lọ máa fi trade lórí MetaTrader 5 mi.
Bẹ́ẹ̀ni.
Okay.
Hello, sir.
Mo ń gbọ́ yín.
Hello, sir.
Mo ń gbọ́ yín.
Yeah, kí ni ṣé tí n bá fẹ́ kí ni MT5 yẹn, ṣé mo gbọ́dọ̀ register pẹ̀lú broker kí n tó lè máa lè lo MT5 mi?
Okay, yes, that's a good question. Ṣe rí MT5, tí ẹ bá tiẹ̀ sọ pé tẹ bá kọ́kọ́ download MT5, ẹ lè lo account MetaTrader gangan gangan fúnra wọn, but kò dá in the long run, torí pé kí ni, at the end of the day náà, ẹ máa padà, tẹ bá sọ pé ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí máa trade, broker náà lẹ máa need láti ṣẹ̀ṣẹ̀ access. But tó bá yẹ pé MT5 account gangan, MT5 máa ń fúnyàn ní free account bíi demo, iye tó dẹ̀ máa ń wà ń bẹ̀, ẹ ní lè set ẹ̀. Bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, default amount tó máa ń wà lórí demo MT5, $10,000 ni. Ṣòye? So yẹn mi pé $10,000 yẹn lè máa ní access sí lákọ̀ tí máa trade. Ìyẹn ò ṣe pé ẹ lo ẹ fi broker yín sí.
Ìmí gan máa ń gbé $100,000.
Ẹ ìmí gan máa ń wẹ̀ hẹ́n, ìmí gan máa wà bí 100,000. Ẹ̀yin náà ẹ wò bẹ́ẹ̀ yẹn, $100,000, kí ló dé? Ṣé táwọn kan bá tiẹ̀ lè afford láti top up, ṣé gbogbo wa la lè afford láti top up kiri? So èèyàn fẹ́ trade, irú àwọn broker yẹn ló máa fún wa ní license. A lè edit iye tí a fẹ́ jẹ́ kó wà ní MT5 wa, a lè edit ẹ̀, a lè edit ẹ̀. Irú account yìí ń sìn ṣe pé gbà tí wọ́n kọ́ top up kíní ẹ̀, $500 ní first balance ẹ̀, $500 òun ló wà báyìí. Ṣó ti yé? So irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni àwa náà fẹ́ máa replicate. Kò yẹ pé kéèyàn máa top up unrealistic amount tó yẹ pé on a normal day gan, àwa gan à ní lè top up ẹ̀. Kíní yìí máa ń da torí psychology, ó máa ń da tó yẹ pé tí a bá top up realistic amount táwa náà lè lose, a máa fẹ́ máa trade ẹ̀ emotionally bí pówó wa gangan ni. A lè fẹ́ over leverage, a lè fẹ́ take risk tí irú risk kan tí ò ṣe. Ṣóyé? So that's it. Shall any other question?
Olùkọ́, ẹ jẹ́ ká move síwájú, ẹ jẹ́ ká move síwájú, ẹ jọ̀ọ́.
Okay.
Ó ti yé.
Aha, so bó ṣe yé wa ń sìn now, ẹ jẹ́ owó demo mi ti jó, ẹ ti jẹ́ kó owó demo mi jó pẹ̀lú $5. So now a ti rí bẹ́ẹ̀ yẹn pé market execution, tí a bá fẹ́ wọ ọjà instantly now, ẹ máa béèrè lọ́wọ́ mi pé olùkọ́ Mò ń gbọ́.
Olùkọ́. Olùkọ́, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ má bínú kẹ́ tó lọ́nbẹ̀ yẹn. Ní tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé tá a bá ń practice lórí demo account yìí lórí MetaTrader 5 mi, tí n bá trade, tí n bá lose, ṣé tí n bá lọ yẹ balance mi wò nínú broker mi, ṣé yóò deduct iye tí mo bá risk náà, àbí yóò kàn fílẹ̀ lásán náà ni?
Why not now? Ẹ ti link meta broker yín mọ́ MT5, so owó tẹ bá ti ń lose lórí MT5, wọ́n máa deduct lórí broker náà. Tó bá jẹ́ demo account, tó bá jẹ́ live account náà, same thing. Tó bá jẹ́ demo account, same thing, torí pé ẹ ti link account mọ́ ibà.
Okay, sir.
Now ẹ wá jẹ́ ká lọ sí orí kìíní sí ẹ̀wọ̀n pa sọ fún wa pé market execution, mo trade, mo fẹ́ open market or open trade instantly, òun ni eléyìí báyìí. Mo fẹ́ open trade instantly, òun ni eléyìí. Now kí ló máa ṣẹlẹ̀ tó yẹ pé mo fẹ́ set pé ah, ọjà yìí o, bí market ṣe jẹ́ GBP USD yìí o, kò tí ì débi tí mo ti fẹ́ rà, kò dẹ̀ tí ì débi tí mo ti fẹ́ tà. Ìyẹn túmọ̀ sí pé market execution tó wà lókè yìí o, màá change ẹ̀ sí kí ni? Sell limit.
Níbo lẹ ti change ẹ̀? Ṣe click orí ẹ̀ ni?
No now, ibi tí mark, ibi drop down tó wà mí báyìí náà ní. Tẹ́ bá ti rí drop down yẹn, máa rí buy limit, sell limit. Ẹ máa choose sell limit.
Ṣó yé? Tí ẹ bá ti choose sell limit yẹn, ẹ máa wá lọ fi àwọn price ibi tí ẹ pé ẹ̀ ń retí kọjá dé, ẹ̀ ń retí sí ibi tí ẹ fẹ́ target, gbogbo ẹ̀, price mẹ́tẹ̀ẹ̀ta ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹ rántí pé sell limit yẹn, under kí ló wà? Irú order wo ni? Pending order. Pending order ni àwọn order bẹ́ẹ̀ yẹn wà. Òun ni sell limit. Ìyẹn túmọ̀ sí pé price ò tí ì dé ibi tí mo ti fẹ́ tà bọ̀, mo fẹ́ ṣe kí ni? Mo fẹ́ set ẹ lẹ̀. Tí bá dẹ̀ máa set ẹ lẹ̀ yẹn náà, kí ni mo fẹ́ ṣe? Mo fẹ́ make sure pé mo set entry price, stop loss price, and even mo máa sọ fún wa pé not negotiable. Èèyàn lè gbàgbé láti set take profit, but stop loss yẹn, èèyàn ò ṣe é ṣe kí ni, èèyàn ò fẹ́ gbàgbé láti set yẹn, èèyàn ò fẹ́ gbàgbé láti set yẹn. So
Olùkọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé tá a bá wá set ẹ̀ báyìí, ṣé tí market débẹ̀, automatically tó máa máa rà fún rẹ̀ ni?
Yes.
Àbó máa máa tà fún rẹ̀?
Tí a bá set any kind of limit order, bó jẹ́ buy limit ni, bó jẹ́ sell limit ni, tí market bá dé bẹ́ẹ̀, ó máa pick order yẹn. Ìyẹn túmọ̀ sí pé ó máa activate order yẹn fún wa, á dẹ̀ bẹ̀rẹ̀ sí í ta ọjà yẹn. Now, tí bá fi example purpose ibi tí mo sáré wo, 136469 entry price, stop loss price tí mo set ní báyìí 1.36680, and take profit is 135075. Now, mo ti input gbogbo nǹkan tí mo fẹ́ input. Mo fẹ́ ṣe kí ni? Màá wá tẹ place. Tí n bá tẹ place, ṣe é pé mo ti ẹ pé ọjà yẹn ò wà active, torí pé kí ni? Buy a sell limit ni. Ìyẹn túmọ̀ sí pé kó tó lè wà active, ó dìgbà tí ọjà yẹn bá tó débi tí mo set ẹ̀ sí. Now, tí n bá fẹ́ lọ wò ó gedegbe lórí chart, mo lè lọ sórí chart, màá lọ sórí chart ẹ̀. Ṣe rí pé lórí chart ẹ̀ náà, kí ni mo rí? Mo rí pé, ah, ok, ṣe rí bẹ́ẹ̀ yẹn pé sell limit. Kí ni ìyẹn túmọ̀ sí? Mò ń expect pé, ẹ rí pé ibi tí ọjà yẹn, ìgbà tó jẹ́ pé sell limit ni, ọjà yẹn máa wà above kí ni? Market, current market price. Ó máa wà above ẹ̀, torí pé kí ni? Nǹkan tí mo fẹ́ kó dé òkè yìí ni. Tó bá ti dé òkè yẹn, kó pick order yẹn. But tó bá dé òkè yẹn náà, yẹn ò mí pé mi ò ní set stop loss. Ṣe pé tó bá gbàrà tó bá dé òkè yìí, mi ò expect kó kọjá ibi tí mo set stop loss yẹn dé. Tó bá kọjá ibi tí mo set stop loss yẹn dé, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ máa lose owó ni.
Máa lose iye tí mo ṣe rí pé èló dẹ̀ ní stop loss tó wà ń bẹ̀. Máa lose èló? Máa lose $21. Ṣó yé? Ìyẹn túmọ̀ sí pé eléyìí o, in fact, èèyàn lè gbàgbé nǹkan bí èèyàn ti set ẹ lẹ̀, bí ẹ kó akẹ́kọ̀ọ́ gbàgbé, ẹ rántí pé ẹ trade àbí anything, ẹ máa wà protected, torí pé kí ni? One, stop loss yín wà ń bẹ̀. Two, tí ọjà yẹn bá wà ní tó bá dẹ̀jà pick order yín, kó hit take profit yín, ọjọ́ tẹ bá rántí báyìí kan, ah, mo máa take trade kan, tẹ bá rí bẹ́ẹ̀, tẹ́yìn kan rí pé, ah, so market ti ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe, ó ti tó bá hit take profit yín náà, iye tí ó sọ pé máa make tó bá wá, tó bá fọ̀ sí ìsàlẹ̀ yẹn, iye yẹn náà lè máa rí tó máa dàbí additional balance iye tó wà nù MT5 yín. Ṣó yé? Àwa rírú ẹ̀ rí. Ah, ẹ wá tiẹ̀ wá gbàgbé láti set take profit, ẹbí ẹ wá ṣe nǹkan bí ẹ sọ fóònù nù, ẹ wá ní access sí fóònù mọ́. Ah, ojú yín máa wá lérò pé, ah, wọ́n jí fóònù mi ní kí tó lè tiẹ̀ lè bí in months time, bí in 2 months ẹ lè ṣe get phone. Ọlọ́run wá bá yín ṣe pé stop loss lẹ set, but ẹ set take profit. Ẹ wá ní kí ọjà yẹn wá tà bọ̀, ọjà yẹn wá tà gan-an tó jẹ́ pé time tẹ máa sọ pé ẹ l'access sí fóònù yẹn, ó ti débi point ibi tí mo gbé take profit sí yìí, tí take profit ń ṣò bí kí ni, $900. Ẹ jọ, ẹni tó bá risk $20 tó rí $900, ṣé kò ń ṣe good business nìyẹn?
Good business ni.
So òun la fi ń sọ fún wa pé irú kíní yẹn ó máa dùn yín tó bá jẹ́ pé now ẹ set stop loss. Tí bá yọ stop loss yẹn kúrò ńbẹ̀, ẹ set stop loss, ṣe ní stop loss yẹn gangan gangan àti ọkọ̀ expose account wa, ṣe pé kò sí nǹkan ńbẹ̀.
A ti kọ́kọ́ expose account wa fún pé ìyẹn túmọ̀ sí pé tí ọjà yìí tí ó bá dé, tí ó bá kàn, tí ó bá respect analysis tí mo ṣe pé kó dé bíbá yìí, kó lọ, tó bá lọ sókè, tó lọ sókè, tó lọ sókè lọ all the way, tó fi jẹ́ pé gbogbo ibi tó máa fi equate iye tó wà l'account mi ló fi stop, ìyẹn túmọ̀ sí pé gbogbo owó tó wà nínú account mi ló máa ṣe kí ni, ló máa pòórá. But as long as I have a proper risk management, kí dẹ̀ ní risk management? Ìyẹn túmọ̀ sí pé mo set stop loss, torí pé kí mo mọ̀ pé tí n bá wọnú account, tí n bá wọnú trade náà, obviously màá set stop loss. Stop loss yẹn gangan gangan ló máa protect account mi tí n bá wrong. Stop loss yẹn, màá ti mọ̀ pé okay, iye tí mo fẹ́ risk rèé. Tí bá dẹ̀ set stop loss náà, take profit náà, iye tí mo fẹ́ ṣe kí ni, tí mo fẹ́ target rèé. Tí mo bá risk iye yìí, take profit náà wà níbẹ̀. Màá dẹ̀ tẹ arrow yẹn, màá dẹ̀ modify. Ìyẹn túmọ̀ sí pé kọjá yìí tó débi tí mo ń expect kó dé yìí, mo ti already mọ irú eléyìí gan lọkàn yẹn máa ti zero pé trade yìí, $20 mo fẹ́ risk náà. Tó bá débẹ̀, tó bá pick order mi, tó bá tà, màá jáde pẹ̀lú $100 nìyẹn, màá jáde pẹ̀lú $138 nìyẹn. Ṣóyé? Now, ẹ̀ẹ̀kan tí mo sọ fún wa, ihun tí mo ṣe lẹ́ẹ̀kan ni pé mo ṣe in a manual way, but ṣe rí àwọn ibẹ̀ ló máa jẹ́ kí a dé nǹkan tí mo fẹ́ kọ́ wa yìí kó tó di pé time wa lọ. Ṣe rí òkè tẹ́ ẹ̀ rí lókè yìí, nǹkan tó ń change lókè, tó ń change ibi sell and buy tẹ́ ẹ̀ rí lókè yẹn?
Bẹ́ẹ̀ni.
Sell and buy, ṣe rí sell and buy yẹn, tẹ́ bá wo nǹkan tó wà láàrin ẹ̀, ààyè àti adjust stop lot size nìyẹn. Mo lè fi lot size sí, mo lè tí n bá fi lot size tí n bá tẹ sell, ṣe pé sell tí mo tẹ̀ yẹn, ó ti jẹ́ kí mi ò ṣẹ̀ṣẹ̀ máa nídìí àti máa lọ máa ṣẹ̀ṣẹ̀ máa ṣe manual one lọ trade, lọ máa ṣe léyìí mọ́. Ìyẹn túmọ̀ sí pé lórí chart mi yìí náà, mo lè perform any transaction to either open or sell the market. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? But bí mo ṣe Yes, second way, exactly.
Second way lélẹ̀.
Ṣe pé bí mo ṣe set ẹ̀ yẹn, bí mo ṣe tẹ sell yẹn, kí lẹ notice pé kò tí ì sí mbẹ̀? Stop loss, take profit, stop loss, take profit yẹn náà, mo lè tún set òun náà. Tí bá click ibi tí mo ti sell yẹn, button máa jáde nísàlẹ̀ screen tẹ́ ẹ̀ ń rí yẹn. Ṣe pé button tó jáde, ó sọ pé SL, take profit. Tí bá tẹ SL, SL line náà máa jáde. Tí SL line bá jáde, mo lè adjust ẹ̀ sí iye tí mo fẹ́ risk. Next one ni take profit. Take profit line náà ti jáde. Take profit line tó jáde yẹn, ìyẹn náà mo lè adjust ẹ̀ sí iye tí mo fẹ́ jáde pẹ̀lú inú ọjà yìí.
Nítorí pé ń sell lójú orí báyìí o, ló jẹ́ kí stop loss yìí ó lọ sókè báyìí.
Yes now, tí n bá sell náà, obviously òkè ní stop loss máa wà.
Náà mò ń sọ.
Yes. Now, tí n bá sun, tí n bá iye tí mo fẹ́ risk nìyẹn, mo ti set gbogbo ẹ̀, but kò tí lè wà confirm until tí mo ṣe, tí bá ṣe kí ni mo sọ fún wa lẹ́ẹ̀kan, mi ò tí lè confirm ẹ̀, kò tí lè wà ní orí.
Modify.
Ẹ̀hẹ́n, modify yẹn ni arrow tó wà wájú àwọn stop loss kì í tẹ rí sàlẹ̀ yìí. Tí bá tẹ arrow yẹn, màá tẹ modify. Modification yẹn tí wàá túmọ̀ sí pé now kò ṣe ok, ó jẹ́ n tún. Now modify. So modify yẹn sìn, ó ti sọ fún mi pé ok o, o ti set nǹkan tó fẹ́ set, ó ti wá wà visible nsìn. Ṣe ti rí bẹ́ẹ̀? Ó ti wà dáhùn pé trade tó ràn lọ́wọ́ yìí o, tí ó bá hit stop loss mi, màá jáde pẹ̀lú $20. Tó bá lọ sí take profit mi, màá jáde pẹ̀lú nine something dollar. Now, tí bá tún wá close yẹn náà, ó tún wá ní another thing. Ṣe rí eléyìí, a gbọ́dọ̀ wà cautious. The reason why tá máa fi wà cautious ni pé ṣe rí bó ṣe wà yìí, bó ṣe easy, bó ṣe jẹ́ second way, bẹ́ẹ̀ ṣe sọ pé second way yẹn náà ni ó ṣe lè kó báyọ̀ sí. Ṣe rí bó ṣe wà yìí, àwọn míì máa ń wá, wọ́n máa ń fẹ́ wò pé wò káwọn kúkú sáré ṣe analysis lórí MT5 jàre, káwọn lo àwọn object kan, káwọn sáà sáré ṣe analysis, káwọn bá lè mọ ibi tí market máa gbàrà. Tí wọ́n bá ń ṣe analysis lọ́wọ́, lot size yìí lè lọ wà ní 0.5 or ó lè lọ wà ní higher lot size, tó yẹ pé mistakenly bí wọ́n bá ṣe ń ṣe analysis, wọ́n máa lọ ti lọ ṣe mistake tẹ buy, tó yẹ pé normally kò tiẹ̀ ń ṣe buy gan ló fẹ́ tẹ̀, kí ló fẹ́ tẹ̀ lọ bí a mistake gan tiẹ̀ ní bọ́ ṣe mistake lọ tẹ buy.
Ṣe pé mistake téèyàn fi tẹ buy yẹn, kẹ́ tó sọ pé ẹ rí i pé, ah, oh, mo lọ ṣe mistake, ẹ máa tún ẹ̀ṣẹ̀ close ẹ̀. Eléyìí máa tún jẹ́ kí kíní deduct, torí pé kíni kò ń ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, mistake lẹ tẹ̀. But how can we now avoid this mistake? Tí a bá ń sọ pé à ń ṣe nǹkan lórí MT5, the first thing táwa kọ́kọ́ ṣe, táwa kọ́kọ́ fẹ́ tí rà àbí a fẹ́ tà, ṣe rí box icon tó wà níbi òkè tó ń rídìí yìí, tó dàbí rectangle, tí bá tẹ̀, ṣe rí pé kíní yẹn ti ṣe kíni, ó ti sá lọ. Box icon tó wà níbi ibi tí arrow point sí, òun gangan ni mo tẹ̀, òun gangan ni mo tẹ̀. Tí bá tún tẹ̀ again, ṣe rí pé kí ló tún ṣe? Kíní yẹn tún máa jáde.
Ó tún wá padà.
Tí bá tún tẹ̀, ó tún ṣe kíni, ó tún gbé.
Ó máa padà.
But to always be cautious, a fẹ́ máa jẹ́ kó wà hidden, a fẹ́ máa jẹ́ fáwọn àtàbá jọ pa lọ́wọ́ kékeré náà. Irú MT5 yìí náà, aláwọn tó yẹ pé wọ́n ti sọ pé, ah, tutor o, ah, àṣé ọmọ mi wà ló ṣe mistake, ló lọ gbé fóònù mi tó rò bí MT5 bí á game ni, ó kàn lọ open position. To avoid those kind of stories, kò pọ̀ jù náà tí a bá sọ pé a fi password àbí kankan sí MT5 wa, a lè lock app náà. Àwọn tá a bá ní àwọn ọmọ kéékèèké tó yẹ pé wọ́n máa ń mú fóònù wa, wọ́n máa fi ń ṣeré, ṣó ti yé? So tí ẹ bá wo nǹkan míì tó wà wájú kíní box tí mo tẹ̀ yẹn, kí lẹ ẹ máa notice pé bíi circle kan wà wájú ẹ̀, right?
Bíi clock.
Yeah, bíi clock. Ṣe ní clock yẹn, bí kò ń ṣe clock o, but nǹkan tó túmọ̀ sí ni pé tí n bá tẹ̀, shortcut àti lè tètè set sell limit àti buy limit tún ni. Tí n bá tẹ̀ ń sìn, ṣe pé button kan jáde. Kí ni button tó jáde yẹn lọ́wọ́ sàlẹ̀? Ṣe kí ni line tó jáde yẹn lọ́wọ́ sàlẹ̀?
GBPUSD sell Stop loss àti take profit.
No, na. No.
Àti take profit.
Line yẹn gangan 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 mo fẹ́ jẹ́ kẹ́ sọ.
Buy limit, sell limit. Buy stop.
Buy limit ló sọ. Tí bá tẹ̀ padà, ó ti kúrò ńbẹ̀. Tí bá tẹ̀ again, ó ti jáde, buy limit. Ṣe rí tí market irú eléyìí túmọ̀ sí pé mo lè tún set buy limit náà pé, ah, ibi tí mo set ẹ̀ sí yìí o, kíní tí mo tẹ̀ yẹn ó ti gbé buy limit jáde. Tí bá ṣe stop loss yẹ, stop loss náà mo tún lè set pé ìgbà tó ti jẹ́ buy limit yẹn, stop loss yẹ abẹ́ ló wà, take profit yẹ òkè ló máa ṣe kí ni, òkè ló wà. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Mo tún lè ṣe eléyìí náà buy in this shortcut. Tí bá set yẹn náà buy, màá tẹ arrow yẹn, modify, place buy limit lélẹ̀. Mi tí ẹ mọ̀ pé mi ò tí place anything, mo fẹ́ place buy limit ní another shortcut tún lélẹ̀. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Tí bá tún cancel ẹ̀, mo ti delete ẹ̀. Tí bá tún tẹ̀ again, tó bá yẹ pé sell limit ni mo fẹ́ ṣe, kò sí nǹkan tó jẹ́, kò sí nǹkan tí máa fi sọ pé mo fẹ́ ṣe sell limit tó yẹ pé sell limit, market price ó gbọ́dọ̀ wà ní below or above. Tó bá yẹ pé sell limit. Tó bá yẹ pé sell limit ní kíní yẹn, ó gbọ́dọ̀ wà above market price. Ìyẹn túmọ̀ pé ibi tí market wà lọ́wọ́ o, tí bá fẹ́ set sell limit, mo gbọ́dọ̀ gbé kíní yẹn, ẹ pé mi ṣe ń gbé above tí market price wà, kí ló ń change sí? Ó ń change sí kíni? Sell. Tí bá tún sun wá sísàlẹ̀ ibi tí market wà, kí ló change sí? Buy limit. Tí bá sún sókè ibi tí ọjà wà, ó ń set sí sell limit. Ìyẹn túmọ̀ sí pé tí èèyàn bá fẹ́ set sell limit, èèyàn gbọ́dọ̀ set ẹ̀ above current market price. Tí èèyàn bá dẹ̀ fẹ́ set buy limit náà, èèyàn gbọ́dọ̀ set ẹ̀ ní below, torí nǹkan tá à ń pè ní buy limit ni pé market ti lọ bọ̀, kò tí ì débi tèmi ti fẹ́ rà. Mo expect pé kíkí ni market kó padà wá. Mo expect pé
Kó padà wá, kó wá pick point yẹn.
Kó wá padà wá pick point ibi tèmi ti ń ro. Nǹkan tá à ń pè ní pending náà nìyẹn. Pending yẹn túmọ̀ sí pé market yìí ti lọ o, bọ̀ a fẹ́ rà bóyá lọ, a fẹ́ kó sì, a fẹ́ wò bí a ṣó ṣe máa padà wá. Pípadà wá yẹn náà, ìyẹn náà ti máa mì pé àwọn náà máa ṣe protect ara wa, pé pípadà bọ̀ ẹ̀ náà, ó lè jẹ́ pé pípadà abìjà wà bí ẹkùn ni, kó má respect analysis wa or kó má respect ibi tí a fẹ́ kó tó fi pick wa. But síbẹ̀síbẹ̀ náà, a fẹ́ set stop loss. Ṣóyé? So familiarity tó wà níbẹ̀ pẹ̀lú kínní nìyẹn.
Olùkọ́.
MT5 platform. A ní àkókò àìkẹ́, jẹ́ ká béèrè Question yẹn lórí time show so that everybody
Ìbéèrè tí Ìbéèrè ẹyọ kan tẹ́mi fẹ́ béèrè ni pé irú buy limit yẹn tá a ti mọ̀ pé ọjà ti rà lókè, à expect kó padà wá, kó wá pick point táwa mú yẹn.
Bẹ́ẹ̀ni.
Point táwa mú yẹn, ó ní ó jẹ́ open price tiwa o.
Yes, òun ló máa jẹ́ entry price wa.
Entry price tiwa.
Yes.
Okay, sir.
Ṣé ta tún ló tún ní ìbéèrè? Torí àtúní sọ̀rọ̀ lórí MT5 mọ́ next week báyìí, kódà àti ńlá ìwé ẹ̀ next week báyìí À ń wọ new topic ni.
Ẹ jọ̀ọ́.
Ah, àṣàbà send tutorial wa, ẹni ìbéèrè tá a bá tún ní.
Bẹ́ẹ̀ni, so ẹ mọ̀ pé eléyìí gan àti lè bẹ̀rẹ̀ sí máa trade. Nǹkan tá a kàn fi máa ń ṣe pé àwọn ń fẹ́ káwọn èèyàn ètè understand bí ẹ téèyàn bá fẹ́ pẹja, èèyàn gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń lo kí ló fi ń mẹ́ja yìí.
Hello.
Ẹ mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, tètè bá wa fi fídíò yìí ránṣẹ́ sí orí class.
Ah, wọ́n máa send ẹ̀.
Ẹ jọ̀ọ́, bá wa fi fídíò yìí ránṣẹ́ sórí class, ẹ jọ̀ọ́.
Yes, wọ́n máa send ẹ̀.
Ẹ jọ̀ọ́, and kí lẹ sọ pé a máa ṣe ní next week? Kí lẹ lọ a máa bẹ̀rẹ̀ next week?
Ní ẹ new topic, a máa wọ nǹkan tí à ń pè ní market structure. A ti ń tẹ̀síwájú nìyẹn, àwa náà ti ń di àgbà trader díẹ̀ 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 nìyẹn.
Structure.
Ah, ọmọ trader ló yẹ kẹ́ máa pè wá, olùkọ́ o.
Ẹ fi sí wa lórí.
Ọmọ tó tí mọ rákòrò gan ni o.
Ah,
Olùkọ́, ẹ scope wa nìyẹn o.
Ah, mi ò irọ́ o. Ah, ẹ mọ̀ pé nǹkan tá a ti mọ̀ yìí gan so far gan, ẹlòmíì tó wáyé pé wà ní trading gan kò tí ẹ mọ̀ pé ó ti yàtọ̀ sí pé ká fẹ́ lọ máa learn ẹ̀ fúnra wa. Tá a bá fẹ́ lọ máa learn ẹ̀ fúnra wa, ọ̀pọ̀lọpọ̀ mistake la máa ṣe kó tó di pé a get it right. But it's also a privilege pé ah, a ti ẹ̀rẹ́ ni tó wa sọ́nà tó ṣe ń sọ pé ah, a gbọ́dọ̀ ṣe léyìí, a gbọ́dọ̀ ṣe léyìí, eléyìí ló yẹ ká ṣe. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So àwọn kinní yẹn ó máa wà bẹ́ẹ̀.
Olùkọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè fún ẹ tó lọ.
Tá a bá sì lákòókò.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé mo fẹ́ trade euro USD nísìn, mo tún lè trade Canadian dollar àti nǹkan kan míì lórí MT5 yìí, kéèyàn mọ trade nǹkan méjì mẹ́ta papọ̀?
Why not? Why not? Ẹ lè trade, in fact, ẹ lè trade bó jẹ́ euro GBP USD lẹ ṣí tẹ trade, ẹ lè tún trade GBP JPY, ẹ lè trade ẹni, ẹ lè tún trade gold náà. Gbogbo ẹ̀ náà orí MT5 account yìí náà ló máa determine pé ṣé account yìí náà lè hold.
Àwọn tó ń trade forex náà, a tún lè trade gold náà.
Why not? Ẹ lè trade BTC gan.
Ah, ṣé ẹ wà àti ìṣe tutorial àti gold o, àbí bí ìwé lẹ́yìn náà ni?
Gold kẹ? Kódà ẹ kò yẹ kẹ́yìn tí ẹ bá sọ̀rọ̀ ẹ new ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọ, tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí trade, kò tí ẹ yẹ kẹ́ bá ti sọ̀rọ̀ gold. Gold ibi téèyàn ò fẹ́ tẹ̀lé bọ́, gold tó yẹ pé àwọn lot size tá à ń sọ yẹn, 0.01 lórí gold, tẹ́ bá lò lórí gold, ó wà volatile, ó máa ń tètè move, torí pé kí ni ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń trade jù ní. So bí a ṣe apply pé a open lot size, bá a ṣe ń ṣe gbogbo ẹ̀ náà yẹn náà la ṣe lè máa ṣe lórí gold. But gold, bíi pé èèyàn ń tètè ń sáré make profit ni.
Ọ̀rọ̀.
But àwa tá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Àwa tá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn kò wà advisable, torí pé kí ni, ah, ọ̀nà ó ti tó, time ti parí.
Ó tètè ń gbèjì.